A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leader, aka Alógúnmàṣekà Ṣàngó apàbàtà apàjọwọjọwọ etí ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Mass BTV, níbi tí a ti ń sọ ojú abẹ níkòó. Bẹ́ẹ̀ ni, ibi báyìí la ti ń sojú abẹ níkòó, ibi tí a ní fìkan bọ̀ kan. Bó bá ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe máa gbọ́ lẹ́nu èmi ọmọ yín, ọkọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Mass BTV tí ẹ yàn láàyò. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ máa bá wa ká lọ. Gbogbo wa la gbọ́ nípa awuyewuye tó ń lọ báyìí. Wọ́n ti fẹ́ pa Tinubu. Wọ́n ti fẹ́ pa Tinubu. Èmi ní fídíò evidence kan lọ́wọ́, màá fi hàn wá, màá fi fídíò ẹ̀ hàn wá ká rí, kẹ́ lè mọ̀ pé kò sí kan tó dàbí ká gba òmìnira. A sọ fún bàbá náà, a sọ fún Tinubu pé kò sí kan tó dàbí ká gba òmìnira, ká dá dúró. Ṣùgbọ́n Tinubu ń wò pé I can repair Nigeria, I can bring Nigeria together. Kò possible. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dépò ààrẹ bíi tiyín, tí wọ́n nínú tó dáa, tí wọ́n ní ọkàn tó dáa, tí wọ́n fẹ́ ṣe é. Kò ṣe páwọn ni wọ́n fẹ́ ṣe é. Àwọn cabals, àwọn Northern Elders Forum, wọn ò ní allow yín kẹ́ ṣe láéláé, torí pé kí ni? Inú bí Nàìjíríà ṣe ń bàjẹ́, ibẹ̀ làwọn ti ń jẹ. Inú bí nǹkan ṣe ń dàrú ní Nàìjíríà, ibẹ̀ làwọn ti ń jẹ. Inú bó ṣe ń gbé àwọn èèyàn pa lójoojúmọ́, inú ẹ̀ làwọn ti ń jẹ. Inú bó ṣe ń kidnap àwọn èèyàn on a daily basis, bẹ́ẹ̀ làwọn ń lówó sí bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ wá wò, ẹ wá sọ fún mi, ṣáwọn tí wọ́n ń jẹ nínú bí nǹkan ṣe ń lọ yìí, ṣé rò pé wọ́n máa lajúlẹ̀, wọ́n wá jẹ́ kẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Àwa ọmọ Yorùbá ò bá yín jà, ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, ẹ mọ̀ nǹkan tó tọ́, ẹ sì mọ̀ nǹkan tó yẹ. Òun ni wọ́n ti fẹ́ pa yín yìí. Èmi ní fídíò evidence kan lọ́wọ́ tí màá fi hàn yín nísìn, tí màá fi hàn gbogbo ayé. Ẹ bá mi pín fídíò yìí kó lọ viral. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní One Nigeria, kẹ̀yìn ọmọ APC, kẹ́ẹ̀rí fídíò yìí, èmi á fi hàn yín nísìn. Kí Tinubu ya lọ múra pẹ̀lú fídíò tèmi ń wò yìí. Ah, kábíyèsí Elédùmarè, fídíò evidence ṣe rí pẹ̀lú fídíò tèmi ń wò yìí. Tinubu ní láti lọ múra. Ṣe mọ̀ páwọn Fúlàní, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó fúnni ní adìyẹ tó fẹ́ fi gbódìndí ọmọ ni. Wọ́n fún nípò, wọ́n fẹ́ fi gba ẹ̀mí ẹ̀. Kò sí nǹkan tí Tinubu lè ṣe bí kò ṣe wípé kó sign Yorùbá Nation. Ìyẹn ló lè fún ní ẹ̀mí gígùn, tó dẹ̀ lè fún ní long time, because àwọn Fúlàní ẹ̀ inú ẹ̀ wo fídíò yìí. Lẹ́yìn tí bá ti fi fídíò yìí wọ́n wà tán, màá wá panu mọ́, mi ní sọ kankan mọ́. Kẹ́yìn náà wá sọ fún mi, ṣé wọ́n fẹ́ pa ni àbí wọn ò fẹ́ pa? Ọmọ Yorùbá a kì í dalẹ̀, ṣùgbọ́n àwọn Fúlàní, wọ́n ti rí wípé, ṣe rí plan àwọn Fúlàní ni wípé bó ṣe rí Tinubu tí tó ń gbọ̀n nígbà tó fẹ́ ṣe election, ọ rí pé ọwọ́ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n. Wọn ò mọ̀ pé Tinubu ń lo politics ni. Wọn ò mọ̀ pé bàbá yẹn ń lo agbárí fáwọn ni. Kò sí kankan tó ṣe Tinubu, kókókó lára Tinubu le, politics ló ń play. Àwọn Fúlàní yẹn ti wá get ìdí tí wọ́n ṣe gbé ìjọba fún Tinubu ni wípé wọ́n rí i pé ó ń gbọ̀n, pọ́wọ́ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n. So wọ́n believe pé à ń pélé yóò ní pẹ́ kú, kélé yìí tó lo 2 weeks, 3 weeks ní ọ́fíìsì, ó pé ó máa kú dànù jàre, Shettima take over, Fúlàní àtún máa rule. But bàbá wa lo joker fún wọn ni. Àwọn náà ti wá rí nísìnyí pé bàbá lo joker fáwọn ni. Kí ló wá ṣe? Ọwá Tí n bá fi fídíò ẹ̀ wọ̀nyí, kẹ máa káwọ́ sórí. Nísìnyí báyìí, àwọn Fúlàní ti rí wípé nǹkan tí Buhari ṣe fún Ọ̀ṣínbàjò, nǹkan tí Buhari tó ṣe fún Ọ̀ṣínbàjò, wọ́n ti rí pé òun ni Tinubu fẹ́ ṣe fún Shettima. Wọn ò dẹ̀ fẹ́ gbà, torí àwọn wọn ò lè nírú sùúrù tọmọ Yorùbá ní. Ẹ wo bó ṣe render Ọ̀ṣínbàjò useless nígbà ayé Buhari just because ìjọba Fúlàní ni. Gbogbo bí Buhari ṣe yọ gbogbo ọmọ Yorùbá àtọmọ Ìgbò kó ní gbogbo ministry, tó fi ọmọ Fúlàní ẹgbẹ́ ẹ̀ sí, kí ni Yorùbá ṣe? Yorùbá ń wò ní, but àwọn Fúlàní wọn ò nírú sùúrù bẹ́ẹ̀, wọn ò láàmú mọ́ra. Mo sì máa ka àwọn kọ́kọ́ síta fún yín o. Fídíò tí mo ní mo fẹ́ fi hàn yín, mo fi Ọlọ́run àlàyé fi búra fún yín, màá fi hàn yín. Ẹ mò ń sọ̀rọ̀ kẹ́ ẹ lè máa pèrò wọlé ni, kí ẹ lè máa share fídíò yìí, torí pé fídíò yìí ó ní láti déwájú Tinubu, kí Tinubu lè mọ̀ pé káwọn ọmọ Yorùbá Nation lọ́wọ́ nìkan ni best thing, because ọ̀nà tí mo àṣírí tí mo fẹ́ tú yà, àṣírí ńlá ni. Tí bá tú àṣírí ìtàn, àwọn Fúlàní yẹn á tún lọ gba bòmíì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé àwọn Fúlàní, ok, tó bá rí pọ́nà kan ti dí, wọ́n á tún gbìyànjú àti ṣì mí. Màá káwọn kọ́kọ́ síta fún wa. They are planning to kill Tinubu. This is one of the reasons why we must divide. Ara àwọn ìdí tí a ṣe gbọ́dọ̀ pín nìyí, nítorí wípé tí a mo sì máa play video fún yín, kẹ má ṣì mí gbọ́ o. Mo kàn sì fẹ́ ka eléyìí kẹ mọ bó ṣe ń lọ gangan, kẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó mú fídíò yẹn wá. Ìdí tá a ṣe gbọ́dọ̀ pín ni wípé tí a ò bá pín, kí Nàìjíríà lọ lọ́tọ̀, kí Haúsá lọ lọ́tọ̀, kí Fúlàní àti Haúsá lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀, anybody, any other tribe tó bá ń jẹ president ní Nàìjíríà, wọ́n máa máa pa ni. So eré kí wá kéré kí lẹkùn bájá ṣe, eré kí lajá ń bẹ́kùn ṣe. A ò fẹ́ra wa dénúdénú. Kí ló dé tí àwa lè pín gààrí? Ẹ brother mi, kí ló dé tí a lè pín gààrí?
Kò sí o.
Ah, ah, ẹ ti mọ̀ páwọn èèyàn wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò gba ti yín, wọn ò fẹ́ rí yín. Kí ni next thing? Next thing ní pé ká pín, kóníkálukú lọ jórúkọ ìyá ẹ̀. The Fulanis don't like what Tinubu is doing to their fellow brother in big position. Àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí Tinubu ń ṣe, bí Tinubu ṣe ń yọ àwọn èèyàn wọn bí jìgá. Ṣe mọ̀ pé wọ́n ti believe pé àwọn làwọn gbé Tinubu débẹ̀, so Tinubu máa wà loyal sáwọn Fúlàní. Wọ́n ti ní lọ́kàn pé ìjọba yìí náà kò ní yàtọ̀ síjọba Fúlàní, based on pé èèyàn wọn ni Tinubu. Tinubu wá ń gba penalty fún wọn nísìn. Lára àwọn ìdí tí wọ́n ti fẹ́ pa Tinubu nìyẹn. Video evidence tí mo dẹ̀ sọ pé mo ní màá fi hàn yín. Fúlàní want to kill Tinubu so that his vice Shettima can take over. Lára ìdí tí wọ́n fẹ́ pa Tinubu ni pé wọ́n fẹ́ jẹ́ kí Shettima kó take over, á wá jẹ́ pé ìjọba máa jẹ́ ìjọba Fúlàní. But wọ́n wá disappointed láti rí pé nǹkan kan ò ṣe Tinubu, pé ọwọ́ ò gbọ̀n, ẹsẹ̀ ò gbọ̀n. Fulani notice all what Tinubu is doing during campaign period, shaking his politics. Wọ́n rí pé gbogbo bí Tinubu ṣe ń gbọ́ lọ́wọ́ tó tí ó ń gbọ́ lórí báyìí, tó ń de drip mara, tó ń de gbogbo ẹ̀, wọ́n wá padà notice pé politics ni Tinubu lò fáwọn, pé kò sí kankan tó ṣe é. Àwa Yorùbá a gbọ́n, ṣùgbọ́n má jẹ́ ká gbọ́n sínú àgọ̀, ẹ jẹ́ ká gbọ́n sínú ọgbọ́n. Bá ṣe gbọ́n yìí, ẹ jẹ́ ká fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. The Fulani realize Tinubu want to make the vice president useless, like what Buhari do to Professor Osinbajo. Àwọn Fúlàní ti rọ́wọ́ tí Tinubu ń gbé, pé Shettima kò ní rí crime commit, Shettima kò ní lè dáàbòbò àwọn Boko Haram, kò ní lè dáàbòbò bo àwọn Fúlàní herdsmen. Gbogbo ẹ̀ ní àwọn Fúlàní ẹ̀ ti rò káwọn northern elders wọ́n ti rí pé, ah, ọwọ́ tí ọ̀gbẹ́ni ń gbé, táwọn bá tètè ka ọwọ́ yìí, kábíyèsí Elédùmarè.
Ó máa finish àwọn tán. The Fulani thought Shettima will be the one to rule Nigeria according to Tinubu health, unknown to them that is a politics. The Fulani thought is Shettima will be the one to rule Nigeria due to Tinubu's health condition, unknowingly to them that Tinubu was only playing politics with them. Ṣe bọ̀ pé àwọn arábí wọ́n believe pé àwọn gbọ́n gan, but Tinubu wá smart jù wọ́n lọ. Ẹ má rò pé bóyá kí ló fà á tí bọ̀bọ́ yìí sọ̀rọ̀ Tinubu. Mò ń sọ fún Jagaban láti lè mọ̀ wípé best thing ni pé kí a pín. Kò sí kan tó dàbí ká pín. Tá bá pín, tá bá gba òmìnira, ìgbà ẹni Yorùbá bọ́ lóko ẹrú. Àìgbà òmìnira wa, anybody tó bá jẹ president tí ó bá ń ṣe Fúlàní, bó ṣe fẹ́ pa Tinubu yìí náà ni wọ́n ṣe máa pa. This is enough evidence for Tinubu to know that Yoruba nation is the only solution. Wọn ò tún gbọ́dọ̀ máa sọ yẹn fún bàbá. Bàbá ti gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú fídíò tí mo fẹ́ fi hàn wọ́n yìí pé so, Yorùbá nation nìkan ni solution. Tó bá jẹ́ wa ara wa ni, a ò lè ronú pé kí president wa kú náà, but wọ́n wò pé àmọ̀rí ò bá kú, ó ń pẹ́. Ẹni àmọ̀rí ò bá kú, ó ń pẹ́. Ó kọrin tó ń kọ nìyẹn. Àwa ọmọ Yorùbá, tó bá wádìí gbogbo wa, ẹ máa rí pé àtọ̀dọ̀ ìyá kan, bàbá kan ni gbogbo wa ti wá. Tó bá wá èmi sì, tó bá kí mi, kí mi, kí mi, kí mi, wọ́n á kí mi délé Ifẹ̀. Tó bá kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n á kí wá délé Ifẹ̀. So ara ilé ló wá sọ́jà. So kòkò dẹ̀sẹ̀ tó máa fẹ́ jẹ́ kéèyàn ẹ̀ kú. Bí Tinubu ṣe wà yẹn, mi ò lè bẹ Ọlọ́run pé kó kú. Bẹ́ẹ̀ ni, mi ì lè bẹ Ọlọ́run pé kó kú. Àdúrà tí màmá gbà ní pé kọ́lọ́n fún wọn ní okun àtagbára láti lè sign Yorùbá nation, kọ́lọ́n fọwọ́ tọ́ wọn lọ́kàn, kọ́ sí àwa Yorùbá sílẹ̀ ká máa lọ. Àdúrà tí màmá gbà nìyẹn. Torí pé kí ni? Torí pé mi ò kí ń ṣe apànìyàn. Fulani cannot endure what we Yoruba endure during Buhari regime. Àwọn Fúlàní wọn ò lè lámùmọ́ra tí àwa Yorùbá ní nígbà tí Buhari jẹ́ ọ̀gá Nàìjíríà, nígbà tí Buhari jẹ́ president. Ọjọ́ mélòó ni Tinubu sì lò báyìí tí wọ́n ti fẹ́ pa? Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ pé, ah, ó máa ṣe o, kó má dà bí ìpẹ́ jọ bọ̀bọ́ yìí ti pọ̀ jù. Màá play fídíò yìí fún yín, àbí kí tiẹ̀ kọ́kọ́ play audio tí ó wà nílẹ̀ níta àwọn ìyá Onítìrí, torí tí má ti lè play fídíò yìí nísìn, mo mọ̀ pé gbogbo yín máa sá lọ ni kẹ́ ẹ̀ ní gbọ́ formation ti ìyá Onítìrí yìí náà. Ẹ lè believe pé kí sáré. Ẹ jọ̀ọ́, má bínú ìyá mi, kẹjọ mú fọlọ́n bẹ̀yìn kẹ má yìí tì lọ. Màá play fídíò yẹn sìn, but ẹ jẹ́ kí n kọ́kọ́ play audio kan táwọn Onítìrí sáré dọ́gbọ́n release. Ṣe mọ̀ pa tú àṣírí wọn pé ọmọ kan kú sí prison, wọ́n wá ń dọ́gbọ́n manipulate case yẹn, wọ́n wá dọ́gbọ́n lọ gbéyàn kan dìde kó sọ pé òun lòun ṣe audio yẹn, péyàn kọ́kọ́ òkú kíní kan kìnì kan. Ẹ wo báwọn ẹni ṣe wicked tó. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ wá jọmọ kókó kò mọ̀kọ́ tó ń sọ? Màá play audio tí wọ́n release nsìn, màá play ẹ̀ fún yín. Mo gbọ́dọ̀ yẹn tán, ìkúnlẹ̀ abiyamọ, ah, àánú abiyamọ ṣe mí, torí pé èèyàn gbọ́dọ̀ máa gbégbé irúgbèsí ayé táwọn Dúpẹ́ Onítìrí ń gbé yìí kó ṣàṣeyọrí, kéèyàn máa fi rọ́ borọ́. Ẹ má bínú tó yọ lọ́hùn, mo ní láti sáré play audio yẹn. Tí bá ti play audio yìí tán, mo promise yín, the audio is just few minutes. Tí bá ti play ẹ̀ tán, audio video ẹ̀ mo fẹ́ play direct. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́ ẹ bá mi, audio yìí náà wà very important. If not, mi bá má fi obstruct video yìí, torí tí bá ti play video yẹn tó fẹ́ lọ jókòó ni. So tí bá dẹ̀ play audio yìí nísìnyí, ó possible kí n gbàgbé. Bóyá tí bá ti wá end the program tán ni màá wá rántí, which ẹ̀yin gan ẹnu yóò ní dùn. So ẹ jẹ́ sáré play audio yìí.
YPPN, YPPN, YPPN.
Ẹ òkè máa gbọ́ o.
Olúwa yóò dára fún wa o. Ogun ayé, ogun èṣù ní borí wa, ẹ̀kọ́ tó ní tẹ̀wá lórúkọ Olúwa.
Ìlérí Ọlọ́run á ṣe fún wa o, a ó rí àánú gbà o. Ilẹ̀ ìlérí tá à ń lọ, Ọlọ́run ti mú wa débẹ̀ o. Kẹ́lẹ́ mọ̀ pé ẹni yẹ̀yẹ́ ni àbùkù ní gbogbo àwọn ènìyàn dáradára yìí. Èmi ni mo ń sọ̀rọ̀, tó bá ti mọ voice mi ti mọ̀ pé mi mo ń sọ̀rọ̀. Èyí tí sọ́jà kúrú bẹ́ẹ̀ ń sọ káàkiri, irọ́ pátápátá ni o. Ẹ má gbàgbọ́ nú ẹ o.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́?
Èmi ni mo sọ̀rọ̀ wọlé.
Ṣé ń gbọ́rọ̀?
Arákùnrin yẹn ó ní mo lọ record ọ̀rọ̀ yìí, kì í sáwọn tó wà lẹ́wọ̀n rárá o.
Ṣé ń gbọ́rọ̀?
Dẹ̀dẹ̀dẹ̀ ní í ṣe wọ́n o, àtẹ tó fi voice note ránṣẹ́ sí, àtẹ tó gbọ́, àtẹ tí ń sọ, wèrè ń yọ wọn lẹ́nu gidi tààrà. Ṣé tí mo sọ yé gbogbo lé? Ṣé ẹ gbọ́ kẹ́ tí mo sọ dáadáa? Irọ́ tó jìnnà sí òótọ́ ni wọ́n mú o, wọn rí nǹkan gidi mú. Èmi ò sì ní parọ́ láéláé. Ẹni yìí ò sí rárá Yorùbá Nation rárá. Wọ́n ló gbé nǹkan jẹ́nu lé ni wọ́n ní kí n lọ record káwọn lè fún ìyàwó ẹ̀ ní nǹkan tó gbósẹ̀ bímọ ni.
Ṣé ń gbọ́rọ̀?
Ó ní mo lọ wò, kì í dẹ́ sẹ́ mo ní tí mo sọ pé yàtọ̀ ni pé ní tí mo bá ń bẹ̀ yàtọ̀ sí nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ní ìyàwó ẹ̀ ní tí ó ṣe bímọ ni. Mo wá sọ pé ìyàwó rẹ̀ ò bímọ, ó wà ní oyún lọ́wọ́lọ́wọ́. Ṣé tí mo sọ yí gbogbo ara lé, wèrè ń ṣe sí kékeré bẹ́ẹ̀. Àtẹ̀tò lọ fún ní voice note tèmi, èmi ti mọ ibi tí mo ń lọ. Òmìnira 2022 yìí kò ní bọ́ lórúkọ Olúwa. Àwọn wọn ń jẹ yín, orí wọn gbálẹ̀, àìsàn ń ṣe wọ́n, àárẹ̀ mú wọn, orí wọn pé dèdèrè kọlù wọn tí rẹ́rìn hahaha dèdèrè wọ́n fún lérí ìjẹnu rẹ̀ ń dùn.
Ṣé ń gbọ́? Irọ́ ń parọ́ fún wọn.
Kì í sáwọn tó wà lẹ́wọ̀n lèmi lọ wò, inú ilé ẹni yẹn lèmi ti lọ record ni mo ti lọ wò wọ́n báwọn ọmọ Yorùbá fẹ́ fún wọn ní nǹkan pé à wọ́n pity condition rẹ̀ pé à ó gbé nǹkan jẹ̀kẹ́ ẹni mo lọ ṣe o. Kì í kódà kó jẹ́ sínú platform kankan rárá lẹ́yìn tẹ́mi lọ wò. Kí ẹ lè mọ̀ pé wọ́n ti gbálẹ̀, orí wọn ti burú. Àtẹ̀tọ́ lọ gbé voice note mi fún so yẹ kó rí bẹ́ẹ̀. Mo ṣe mistake ni mo ṣe forward díẹ̀ sí, màá dẹ̀ sọ pàǹdà ni pàǹdà ó ní mo send díẹ̀ sí ni ọwọ́ mi sì ti tẹ̀. Wọ́n ní sọ pé lórí burúkú ni mi ò sẹ́, mi ò gbàgbọ́. Mo sọ àmọ́ pé wéèrè gidi gbà ni, wéèrè gidi. Ó tún pè mí personally tí mo tún sọ fún pé kì í sara Yorùbá Nation ni o, kì í sọmọ Yorùbá Nation rárá, ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Tí mo sọ fún pàǹdà tó pẹ́rẹ́ ní góòdì, ó fẹ́ yé ìyá rẹ̀ ni wọ́n ti sọ pé ọmọ àlè gidi gbà ni. Mo sọ wá gbọ́ pé ọmọ àlè gidi gbà ni. Láyé ẹ̀ tó bá tó pè mí, máa fún ọ ní èpè. Góòdì mo sọ tó bẹ̀rẹ̀ ní góòdì tó bẹ̀rẹ̀ tó jẹ́ pé pàǹdà ni. Ọwọ́ agbọ́rọ̀ lásán, ó dẹ̀ lọ gbé fún sóyẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀dàlẹ̀ nìyẹn yìí ká.
Ṣé ń gbọ́rọ̀?
Mọ́tò pé mọ́ láyé ẹ̀ tó fi jáde láyé, má jẹ́ kí mi àti ẹ̀ pàdé mọ́ láéláé. Wọ́n ẹni bí rárá da yìí, gbogbo oníbọ̀lọ̀ sì jẹ́ nìyẹn o. Èmi ò sẹ́yìn bẹ́ẹ̀ o. Ẹni tó bá mọ fọ́sì mọ́ pé mo dúró tán yẹn tèmi ni.
Ṣé ń ṣé ń gbọ́rọ̀?
Irọ́ Irọ́ ni wọ́n ń gbé kiri o. Ẹ bá mi paasi ẹ̀ sí padà kó náà gbọ́ kó wá fún mi lésì. Ṣe bọ́lá mọ̀ ìránṣẹ́ Ọlọ́run o. Èmi ò sọ pé wòlíì lèmi.
Wo Wòlíì tó ń parọ́.
Orí ẹ̀ tí ò pè rárá yẹn. Ẹranko ènìyàn àti wọ́n láti tó yẹ kó lẹ ẹ̀ ní ṣe eré mọ́.
Ṣé òkè wọn lọ́lọ́run.
Ẹ̀yin ọ̀dà gbogbo ara Ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ bá ti gbowó ẹjẹ́ lọ́mọdé tẹ́ ti fẹ́ pé ìdílé ẹ̀ mi ò ti pè pé kí mi náà wá gbowó. Ọlọ́run jẹ́ gbowó yẹ́yẹ́ ní gbowó bànújẹ́, owó òṣì tẹ́jọ́ ná káàkiri.
Ṣé Ẹ ń gbọ́ wèrè?
Owó òṣì tẹ́jọ́ ná káàkiri, ìbànújẹ́ lẹ́bi parí ìrìn àjò ayé yín. Ẹ̀yin ẹ̀yẹ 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 ká burúkú rárá dá yìí, ẹ̀ní délẹ̀ lérí, ẹ̀ní bá wa délẹ̀ lérí.
Ṣé ń gbọ́ wèrè?
Pèmí padà tó bá lórí láyọ̀, pèmí padà.
Pásítọ̀ wúrúwúrú, ẹ gbọ́ nǹkan tí wèrè sọ. Ṣáwọn èèyàn tiẹ̀ máa ń rò pé wèrè ni àwọn èèyàn ni? Kò ì tán o. Mo kọ̀ mọ̀ọ́mọ̀ pọ̀ sí ẹ̀, ẹ̀yìn náà ẹ wò ó. Ó ní èèyàn Ọlọ́run lòun, ó dẹ̀ tún ń borọ́. Ìwọ tí wọ́n rán tó fẹnu ara ẹ sọ pé lóòótọ́ ni ìkọ́nà àwọn boys yẹn ti kú sínú cell o. Ó fẹnu ara ẹ̀ sọ o. Òun ló fẹnu ara ẹ̀ sọ pé ìkànnù ìyàwó ẹ̀ wà ní bla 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 bla. Audio yẹn, máa padà gbé audio yẹn wá fún yín, but torí fídíò tí mo fẹ́ play, ó ti bọ́ sí kọjúkọjú báyìí, kẹ́kí sáré play kejì náà.
Yeah, ìṣọ̀kan ọmọ Yorùbá, mo kí gbogbo wa.
Ṣé ń gbọ́?
Ẹ jọ, àwọn voice tí mo gbé wọlé yìí, òun ni reply tí tó wá látọ̀dọ̀ bàbá tí Wọ́n ṣe voice tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ play, voice tí ṣó ti wọ tó ṣó ti wọ wèrè, ṣó ti sínwín, voice tó ṣe tẹ tó play lórí show ẹ̀, bàbá yẹn ni wọ́n ṣe voice eléyìí náà jáde. Ọ̀ṣun State ni bàbá yìí wà. Ṣẹ́ni tó wà lọ́ṣun State, ṣé òun ló máa lọ sí Ọ̀yọ́ tó máa lọ ṣe investigation? Ṣé orí
Àbí wèrè ni wọ́n tí ó sọ̀rọ̀ yìí ni? Kí lọ́ṣun, kí lọ́yọ̀ọ́? O ò lè wọ mọ́tò ₦500 láti Ìbàdàn tó máa fi dé Ọ̀ṣun. Ẹ̀ máa bó lò sí ní ẹni. Ah ah, Basit.
Sá.
Ó ní sẹ́ni tó wà lọ́ṣun ló máa lọ ṣe investigation ẹni tó wà nìbàdàn?
Ẹni tó wà lọ́ṣun kọ́ lè ṣe investigation ẹni tó wà lábẹ́òkúta.
Àbí wèrè ní ẹni? Ẹdúró náà, kí lẹ́yìn ara bíi máa fi wá pè nà? Sẹ́ni tó wà ní Nàìjíríà ò máa ṣe investigation kẹ́ni tó wà nílùú òyìnbó ni? Ah, èmi mọ̀pọ̀ lọ́hùn ló tọwọ́ bọ ọmọ ìlẹ́nu tó fi sọ statement yẹn kó o mọ́.
Orí wọn ò pé ni wèrè ẹ̀yìn ẹni tí wọ́n ṣe mistake send, tó ṣe mistake send voice sí, gbogbo wa la mọ̀. Wèrè tó pe rẹ̀ ń gold, tó jẹ́ pé panda ni, panda tó pe rẹ̀ ń gold. Torí gbà tí bàbá yẹn gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, ó dùn wọ́n gan, ó dùn wọ́n gan. Tí mò ń béèrè lọ́wọ́ bàbá yẹn pé ta lẹni tẹ́yìn ṣe mistake send voice sí? Kò dẹ̀ sí anybody tó mọ̀ ń pa iṣẹ́ tí bàbá ìbọn lọ jẹ́ yàtọ̀ sí ẹni tó rán wọn. Ẹni tó rán wọn dẹ̀rẹ̀ kò tẹ màmá ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ẹni yẹn kàn wò pé, "Ah, ọmọ Yorùbá ni, ẹ jẹ́ kí n ṣe ìrànlọ́wọ́, kí ló lè fà á tó fi gbóògùn jẹ́?" Wọ́n dẹ̀ rán bàbá pé, "Ah, ẹ lọ, ẹ lọ wò wọ́n." Bàbá yìí dẹ̀ lọ wò wọ́n pé àsìn àdúgbò wọn, àwọn boys tí ó súnmọ́ àwọn náà ni ẹ just pé láti ràn wọ́n lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Màmá ò tiẹ̀ gbọ́ sí, anybody ò gbọ́ sí. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí ò gbọ́ sí ọ̀rọ̀ yìí, mi ì gbọ́ sí, mi ì mọ̀ ń pa ẹ̀. Anybody ò gbọ́ sí nínú gbogbo àwọn crew màmá, àwọn tó ń bá màmá ṣiṣẹ́, kò sẹ́ni tó mọ̀ sí nǹkan yìí ẹ.
Ìyá ẹ máa ń parọ́. Ẹnu ẹnu yín, ẹ ṣe kí ni? Ẹnu ẹnu yín kẹnu rọ yín kúrò. Ẹ ní màmá ò mọ̀ sí. Audio tí máa yẹn ṣe, ó ní, "Hello ma, mo ti jíṣẹ́ tílẹ̀ Yorùbá rán mi." Ah, kábíyèsí Elédùmarè.
Ó lè ṣe mistake yẹn, Ó wá send the voice sí wọ as in pé ẹ bàbá yóò mọ which one is.
Àwọn ará bí ń parọ́ o. Kò déédéé send ẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ojoojúmọ́ tá à ń rúbọ, bá ṣe ń rúbọ lójoojúmọ́, bẹ́ẹ̀ láláwọn tó ń gbàwẹ̀, tó ń ṣàdúrà. Tí èmi mú ẹjọ́ ọmọdé yìí, mo ní àwọn babaláwo àtàwọn aláàfáà pẹ̀lú àwọn pásítọ̀ tèmi fún ara mi ń finance tí wọn kì í rí òun. Àṣírí ni mo gé fún yín yẹn. Mo ní àwọn onífá tó yẹ pé ojoojúmọ́ ló ń dífá lórí ilẹ̀ Yorùbá tí mo sponsor láì gbowó lọ́wọ́ ẹ̀dá Ọlọ́run kankan. So ìtẹ́ ń sọ yẹn, ẹ kẹ kúrò ń bẹ̀.
Which one táwọn fẹ́ send ẹ̀ sí nínú nọ́mbà yẹn? Wọn ò save ẹ̀, wọn ò save nọ́mbà, wọ́n dẹ̀ send ẹ̀ sí wọ́n. Wọ́n dẹ̀ pè wọ́n, bàbá yìí dẹ̀ ṣàlàyé pa ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ rí bẹ́ẹ̀. Lẹ́yìn tó ti pè wọ́n o, tó lórí burúkú pàǹdà ti pe bàbá yìí o, wípé à tani kí ní ìṣẹ̀lẹ̀ sí ọmọ Yorùbá wo nìyẹn? Tí bàbá dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé à kò rí bẹ́ẹ̀ o, kì í kò jọra wọn o, pé à ẹnìkan lọ́rùn òun sí o.
Ẹ máa gbọ́ o, tó bá jẹ́ pé nǹkan tí ìyá yìí sọ, ẹni yẹn ló fẹnu ara ẹ̀ ẹ kó lò sí tí wọ́n tí ó ṣe audio yìí, òun ló fa rẹ̀ sọ fẹ́ni tó ń jẹ́ Gold pé ìkan náà àwọn ọmọ tó wà ní station yẹn ó ti kú. Ó fẹnu ara ẹ̀ sọ pé ó ti kú, pé òun lọ́dí kóun lọ wò, pé kódà gan òun kọ́ lòun fẹ́ send kìíní yẹn sí. Gold wá ń dá lóhùn pé póun náà wò bẹ́ẹ̀, pé because bẹ́ẹ̀ ṣe send kìíní yẹn kò wọ 5 minutes, ẹ sáré delete ẹ̀. Kò wá mọ̀ pé Gold ti forward ẹ̀ sí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn wá gbé jáde.
Nítorí pé yẹn tú àṣírí yín, ẹ wá ń fi irọ́ cover irọ́. Bẹ́ẹ̀ ṣe ṣe nígbà tẹ ní káwọn ọmọ ẹ lọ attack Amúlùdún FM. Èèyàn mélòó lọ sọ fún pé wọ́n pààyàn jọ yẹn? Wọn ò sọ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa kọ̀ọ̀kan la mọ̀, ìkọ̀ọ̀kan nu wa ló mọ̀ pé wọ́n pààyàn kan jọ yẹn. Ẹ̀yin ẹni burúkú tó ń pọmọ rẹ balùwẹ̀ yìí.
Ọ̀tọ̀ ni ẹni tó ń fẹ́ send ẹ̀ sí, òun mọ̀ pé wọ́n lọ àwọn send ẹ̀ sí o. Ó tán, ó dẹ̀ ti gbé, ó ti gbé lọ fún.
Ìyẹn sọ fún pé ìwọ kọ́ lòun fẹ́ send ẹ̀ sí, ìyá Onítìrí lòun fẹ́ send ẹ̀ sí, mua lòun fẹ́ send ẹ̀ sí, but káwọn alálẹ̀ ní bó ṣe máa ń ṣiṣẹ́ wọn.
Fún wọn. Ẹ rí pé lórí burúkú ní pàǹdà yẹn. Àwọn tó sọ ní pàǹdà, wọn máa ṣe orúkọ mú.
Ó dáa.
Tó fi fún wèrè ẹ̀ ní pàǹdà. Ah, ó yẹ kí irú ẹni yìí kí ègún ilẹ̀ Yorùbá kó bẹ́ẹ̀ ó tẹ̀ tí ń jà ni, because tó bá ń ṣe kó ti ń jà. Mo ti sọ fún náà, mo ti ní ó máa bẹ̀rẹ̀ sí ní tẹ́ ara ẹ̀tẹ́ náà ni, ara ẹ̀tẹ́ ni, ó dẹ̀ máa tẹ́kú ni. Kí ló fi jọra wọn? Ẹ bàbá oníbàbá ṣe mistake send nǹkan sí ẹ, ó dẹ̀ pé wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ ṣàlàyé fún ẹ pé àkòrí bẹ́ẹ̀ ìfúgbọ́ ọ̀tọ̀ lẹni táwọn fẹ́ send, ẹni tó rán àwọn ṣẹ́ làwọn fẹ́ send ẹ̀ sí.
Kò wá dá orúkọ wọn mọ̀.
Ṣé ẹni orí burúkú ti ń ja góòdù? Ó fẹ́ bà iṣẹ́ ara wọn jẹ́, iṣẹ́ ara wọn náà ló máa bàjẹ́.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe tó fẹ́ bàjẹ́?
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Ṣó ti sínwín yẹn?
Iṣẹ́ wo lẹ́yìn tí tó fẹ́ bàjẹ́?
Ṣó ti sínwín yẹn? Òun náà bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe ṣó. Ó tún sọ pé tí ó bá rí bẹ́ẹ̀, tó jẹ́ pé irọ́ ni gbogbo nǹkan tóun ṣe, òun máa mú program ara òun wálẹ̀. Ó dẹ̀ máa mú program ara ẹ̀ wálẹ̀ náà ni. Kò sígbà tí ò ní rí bẹ́ẹ̀. Àtòun àtàwọn ṣe wèrè, àwọn ṣe ìyà, àwọn ṣe játijàti wọn àti Jẹ̀lílì. Voice bàbá yẹn mo gbé wọlé sí ibà.
Kí ló wá dé tára ń ta yín?
At least gbogbo wa la máa dá voice yìí mọ̀. Everybody ló dá voice yìí mọ̀, àti voice tí wọ́n play lórí show. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹ lọ gbọ́ voice yẹn, ẹ mọ̀ pé bàbá pásítọ̀ yìí ló sọ̀rọ̀ yìí. Àwọn ẹni játijàti.
Màmá, nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìtara ti wà ń bẹ̀. Ẹ̀ bá mú pa ọmọdé yìí.
Ah, sir.
Ó ti ṣó pé ẹ̀ ń cover nǹkankan fún ẹ̀yin tẹ́ wá ń bá mi bọ̀ látàrọ̀ tí mo promise pé màá play video bó ṣe attempt àti pa Tinubu, màá fi hàn yín sìn. Mo rí fídíò yẹn, mi kọ́kọ́ fẹ́ ṣó ẹ̀ síta, ṣùgbọ́n ìtara bí amọ́, mo rò pé no, mi gbọ́dọ̀ rí nǹkan báyìí kí n má gbé síta, kò dáa. Ṣe rí báyìí, ẹ̀mẹ́ máa wo kí n sọ bó ṣe ṣẹlẹ̀ fún yín. Bí Tinubu ṣe bọ́lẹ̀ ní aeroplane, ó ní máa kan tó waṣọ white, kò sí lára àwọn tí Tinubu fẹ́ bọ́ lọ́wọ́. Ó wá lọ mú nǹkan kan, ó mú fún máa kan tó wọṣọ red. Wọ́n má tó wọṣọ red yẹn, ó wá fi kíní yẹn bọ Tinubu lọ́wọ́. Bó ṣe fi bọ́ lọ́wọ́ tán báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ó ti ọwọ́ yẹn bọnú àpò ẹ̀ padà, ó nú nǹkan yẹn dànù. Ẹ wá wò, ẹ má farabalẹ̀ wo, ẹ má farabalẹ̀ wo. Ṣe bí tí mo ṣe bọ̀ yẹn lọ́wọ́, ẹ pé bó ìbọn lọ kó dì í mú dáadáa, kí ni ẹ lè yí lọ́wọ́ dáadáa. Ṣe pé kò ṣe náà máa ṣe kì ẹsẹ̀kẹsẹ̀ kó tọwọ́ ìbọn báyìí padà. Nǹkan tí mò ń sọ ò lè yé yín. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀, màá tún bẹ̀rẹ̀ fún yín. Ó ní máa kan, ó wọ aṣọ white, ó mú nǹkan kan kẹ́ẹ̀rí pé wọ́n máa kan mí ọwọ́ Tinubu báyìí, ó mì wọ́n máa tó mí yẹn. Ó ní ẹnìkan tó wọ aṣọ white, ó mú kọ̀ọ̀kan lọ fún woman yẹn. Woman yẹn fi nǹkan yẹn sọ́wọ́ kó fi pa ọwọ́, ó wá ju kíní yẹn sínú àpò padà. Kíní yẹn ti wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tinubu wá ń gbà òyìn lọ, Tinubu kàn náà báyìí, wọ́n gbà wọ́n sọ́wọ́ Tinubu lẹ̀. Bọ̀ǹgbà tó dọ̀dọ̀ tòun, òun fi kíní ẹ̀ bọ Tinubu lọ́wọ́, ó dẹ̀ ń fi ọwọ́ ẹ̀ báyìí, ó ń fi ọwọ́ ẹ̀ báyìí, ó ń fi ọwọ́ ẹ̀. Ẹ̀ rí pé òun di ọwọ́ Tinubu mú pẹ́ ju àwọn yòókù lọ. Bó dẹ̀ kí ni ẹ̀ pa Tinubu ní ọwọ́ tán, ẹsẹ̀kẹsẹ̀ ó ti ọwọ́ ẹ̀ bọ̀ àpò yẹn padà.
Ó neutralize kìíní yẹn kó tó yọwọ́ ẹ̀ síta padà. Ẹ wá wò, ẹ̀yin tẹ́ ń pera yín ní aṣíwájú blogger, ẹ lọ́pọlọ. Nǹkan tó yẹ kẹ́ máa ṣọ́ ara kó tó yẹ kẹ́ máa ṣọ́ lélẹ́yìí, ṣùgbọ́n kàkà kẹ́ ṣe léyìí, èébú orí burúkú lè máa bú. Nǹkan tí ó kàn yín lápá, tí ó kàn yín lẹ́sẹ̀, nǹkan tí wọ́n pè yín sí lè máa nu ẹnu sí kẹ́yìn ó lò sí. Ẹ wò, ẹ máa wò. Ṣẹ́rí má tó wọ white yẹn, ṣẹ́rí má yẹn, ó mú kọ̀kọ̀ fún má yẹn. Ṣẹ́gbẹ́ mú kí ni ẹ fún má yẹn, fún má yẹn kàí pé kó wá lọ bọ́ sẹ́yìn má tó wọ reflective jacket yẹn. Ṣẹ́rí wẹ̀ ìdìmú, ṣẹ́rí, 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 ṣẹ́rí. Ẹ̀sìnkẹsẹ̀ ó tọwọ́ yẹn bọnú àpò yẹn padà. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yìí, màá upload fídíò yìí sórí Facebook page mi, Masbi TV. Ẹ lọ wò níbẹ̀. Tó bá dàbí rọ́, àwa ò ní sí nǹkan táwa ò rí. Kí la mọ̀ tí máa yẹn lọ mú fún máa yẹn wọ reflective jacket, máa kan wọ aṣọ white, white and I think it's white and black. Mò ń bọ̀. I think it's white and black. Mò ń bọ̀. Máa yẹn wọ aṣọ security black and white, ó fìbọn sẹ́gbẹ̀ẹ́, ó mú kinní yẹn dání, ó mú fún mọ́tò wọ reflective jacket yẹn. Ìyẹn fọwọ́ pa báyìí, ó sọ sínú àpò ẹ̀ padà. Tinubu ń bọ́ àwọn èèyàn lọ́wọ́, ó ń gba owó ẹ̀, wọ́n ń sọ lẹ̀. Ǹgbà tó dọ̀dọ̀ woman tó wọ reflective jacket yẹn, woman yẹn di ọwọ́ ẹ̀ mú, ó mì, ó mì, ó mì, ó mì for like 30 seconds kó tó sọ ọwọ́ yẹn lẹ̀. Bó dẹ̀ ti sọ ọwọ́ Tinubu lẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló mọ́wọ́ yẹn, ó tìbọnú àpò láti neutralize nǹkan tó fi pa. I don't think Tinubu take note of this. Fẹ́yìn tẹ́ bá fẹ́ rí fídíò yìí, ẹ lọ sórí Masbi TV. Torí ẹ̀mọ́ yẹn ní kẹ́ join Yorùbá Nation TV. Ó ní WhatsApp group kan tí mo ṣí, Yorùbá Nation TV ní. Kẹ́ lọ sí Yorùbá Nation TV ní Facebook, tàbí kẹ́ request pé fẹ́ WhatsApp link Yorùbá Nation TV, màá send ẹ̀ sí gbogbo àwọn fídíò báyìí. Ó kó wà nínú archive wa. Yes, nǹkan tó yẹ kẹ́yìn tẹ́ ń pera yín ní aṣíwájú blogger, nǹkan tó yẹ kẹ́ máa ṣọ́ nílé yìí. Ìgbà tẹ́ ẹ̀ tiẹ̀ mọṣẹ́ yín ṣẹ́, tó yẹ pé you látòrí ọmọdé yín lórí àgbàlagbà yín, you are all not professional. Android phone ń sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ di gbogbo yín, so I can't blame you guys for that. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà, ilẹ̀ Yorùbá á gbé wá, á gbé mi, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat, ẹ fi support wa. Kẹ̀yìn tọ́lọ́run bá bùn, ẹ dẹ̀ lè support wa sínú bank account wa, GT Bank, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Yes, fẹ́yìí tó bá ní information tàbí tẹ ní advert tẹ fẹ́ gbé fèmí ọmọ yín, kẹ́ pè mí sórí 08176034216. Once again, 08176034216. God bless you all.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, This is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.